Máa ti dúró ọgọ́ ni mo wà mí ìlú wa ní.
Owó ìwà ni ó wọlé jọ.
Ìwà ní ìlú wa ní ìlú wa ní ìlú
Ó jà wá tí wọ́n lọ́nà lọ.
wa ní oko.
Ó bá nà lọ.
Lọ́wọ́ wọn máa fi gbowó gangan.
Ó rí ìrìn.
Mo ò rí ọdún mẹ́rin àti ọwọ́ jọgọ́ o.
Àwọn tó kì í.
Mẹ́rin ní 1,000 fún mi ti bá wò.
Ọjà wèrè yìí.
Ṣé mo jẹ́ ìwọ̀ fúnra ẹ̀gọ́ rí ni? Ṣé mo jẹ́ ní owó ẹ̀ kí ló bá ẹ̀gọ́ máa ní ìsìnkú ló ṣí ẹ̀?
Ẹ̀kọ́ ń lórí ẹ̀ ni.
Gba aṣọ máa ṣe ọlọ́run kí ló bá ẹ̀gọ́.
Ọmọ
Kò sí ìrọ̀kan, kò sí ìrọ̀kan.
ẹ̀mí máa ní. Ọgbẹ́ òkì ni.
Ṣé mo fẹ́ 1,000 ni?
Bí àgbo lọ́wọ́ mi.
Máa gbowó kó dúró náà kí ló ṣí ẹ̀?
Màá nú ẹ̀sìn máa ṣẹlẹ̀ṣẹ̀.
Ó máa ṣe ṣe ni.
Màá fún ẹ́ lọ́jú o.
Ó máa ṣe ṣe. Àwọn tó tẹ̀ ẹ̀gbọ́n orí ìrọ̀kan.
Èmi àbí. Màá nù ẹ̀ o.
Ló bá ẹ̀dá.
Bẹ́ẹ̀kì. Ó lọ́ ti ó ti ẹgbẹ́ kú fún mi. Ẹkùn náà mọ̀ mí ọ̀nà pé àbúrò kúnlẹ̀ máa ní. Ọmọ bọ́ lọ́wọ́ máa ní.
Níbo ni ẹ?
Fẹ́ kú fún mi.
Ó yá, mo fẹ́ kú gbà ẹ, mo fẹ́ kú.
Jọ̀kí ló kàn ọ̀rọ̀ yìí.
Ẹ kí ló kàn ọ́ gan-an ọ̀rọ̀ ẹ?
Ọ̀rọ̀ ìbùkún ni ẹ. Wọ́n sì lọ jọ.
Kò sí àwọn bá kò bá bẹ́ẹ̀ rẹ̀ kò sí kí ló ṣẹlẹ̀.
Ọmọ kú ẹ̀mí ọmọ mi yìí.
Ìwọ́ta ni.
Àwọn fẹ́ẹ̀kì máa ní.
Lọ́nà 1,000 ni.
Àbúrò kúnlẹ̀ máa kú jẹ ẹ̀.
Ló bá ẹ̀dá. Ó sí náà tó ń sọ.
Máa kú jẹ.
Ó sọ ní ara wọn fún mi báwo. Kí ló ṣe ẹ?
Máa kú jẹ ṣàdúrà.
Máa ní sùúrù.
Wọ́n sì dúró kíkú yẹ.
Ó máa ní sùúrù.
Ẹ̀yọ́ ní ẹ máa pàdé ẹ̀ máa fi
Àmọ̀pé rèé. Àmọ̀pé.
Ṣé kí n dúró? Iwájú ọ̀rọ̀ wò.
máa pààyà ẹ̀.
Kò sí ìwọ̀n kan. Ó bá ṣe ṣe.
Ẹ̀ máa ní ọmọ mi.
Àmọ́ iwájú ọ̀rọ̀ wò. Tí mo jáde owó ẹ̀ rí ni.
Hey!
Ló bá ẹ̀dá. Ló dá mi ẹ̀dá. Mo ti ẹ̀ sọ. Tó yá mi.
Má lọ, má lọ, má lọ. Just go, go, go your way.
Ẹ káàbọ̀.
Ah, it's even good. Ó dáa bí mo ṣe bẹ́ẹ̀ bí. Ṣé o ní bó ṣe wà lórí ìjókòó yìí? Ó dáa o. Máa wo TV. Ayé ẹ̀ ń bàjẹ́ lọ nígboro. O jókòó síbi òun tẹlifíṣàn. Mo pity ẹ, mo pity life ẹ, mo pity ọjọ́ ọ̀la ẹ. Torí tèmi, kì í ṣe àwọn wèrè méjì tó bí nìkan ni mo bí.
Kí ló tún ṣe?
Àmọ́ pé ó wà lójú títì tó ń fa wàhálà níbẹ̀ nísinsìnyí.
Kí ló tún ṣe?
Let me tell you this. Bó lè jẹ́ pàpọ̀ pé ló ń ṣe nonsense lẹ́ni. Lọ pé òun àti Kúnlé.
Daddy Ṣùbọ́mi, kí ló ṣẹlẹ̀?
Kí ni òde? Àwọn máa bí ìpàdé àwọn òṣì tó bí. Tó bá rí nonsense tí àmọ̀ pé ń lọ ṣe lójú títì. Mi ò lè ní ìgbàgbọ́ pé ọmọ mi ló ń hùwà bẹ́ẹ̀ nígboro. You better talk to her. Kẹ́ ẹ pé àwọn ọmọ òṣì yẹn. Ṣé tí àwọn ọmọ tiẹ̀ tán bá dàbí ọmọ tiẹ̀, ṣé mi ò ní ní fọkànbalẹ̀ láyé mi?
Ibẹ̀ sùúrù náà la máa ní. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, àdúrà ni. A máa fàdúrà ràn lọ́wọ́ wọn ni. Kò ń ṣàríwò, ariwo kọ́. Daddy Ṣùbọ́mi, ẹ take it easy.
Ah, thanks for the advice. But tell her, ìjọ tó bá yí lórí mi, òun àtàwọn ẹni máa pàdánù.
Ẹ jẹ́ ká ní sùúrù. Daddy Ṣùbọ́mi, ẹ jẹ́ ká ní sùúrù.
Kò lè yé yín nǹkan tèmi rí ẹ̀yin ò rí. Kí ló rí? Kí ló rí? Kí ló rí? Àní kò lè yé yín. Ọ̀gbẹ́ni fi straw mu jẹ̀dí jọ.
Ọ̀rẹ́ mi ó ga.
Bàbá àgbà bíi kátó o.
Ọ̀rẹ́ mi.
Wà sọ́wọ́n ọ̀rẹ́ náà ni.
Àwọn ọ̀rẹ́ mi.
Ọmọ orú ayé wo lẹ́yìn jẹ́ ń bí?
Ayé ló kà fọ́ọ̀rì.
Ayé ló kà. Èmi ṣá àbí mi ti mí ni. Ó dà àbúrò ṣọmọ tó fọ́ ni. Gbogbo mímu tó wà ní mọ́tò yẹn á kó jáde fún.
Ẹ mò ń bọ̀.
Bá ṣe bàbá.
Wàhálà orí ẹ̀ wà fẹ́ bàjẹ́. Ẹ máa rẹ ṣáyé bó ṣe wù yín o, ẹ mú kan. Tẹ bá délé tẹ má dá yà yín mọ̀ mọ̀ ṣá. Ṣáyà yín náà rọ̀.
Ó ti kó dé.
Mi rí dáadáa tẹ ẹ jókòó.
Ó kò dé.
Wọ́n
Ó kò dé. Ó kò dé.
Kí ló
Sọ̀rọ̀ ẹ̀ látàárọ̀, ẹ wo màámi wọn kàn kájọ, kí ló ṣẹlẹ̀?
Ó rẹ̀ ni. Ó rẹ̀ ya yín ni.
Ẹ̀gbọ́n màámi, kí ló ṣe?
Inú ìyá yín ni ò dùn. Ọjọ́ bí mi ń bọ̀ lọ́nà, ọ̀ka ọmọ mi lápò. Ah, ó dùn mí gan.
Ẹ̀gbọ́n tó sọ wọn nínú ìyá yín ó dùn.
Olúwa banújọ rẹ mi. Ọjọ́ bíi ẹ̀ ń bó ṣọ̀pọ̀ mọ́ lówó là wà. Ẹ̀gbọ́n mi jẹ́ ká ṣe fún un.
Ṣùgbọ́n tábìlì mi sọ, ó ní kí n ṣe pátí ẹ̀ fún ẹ, ó ti lọ́mà. Ṣé ẹ mọ̀ tó ṣẹlẹ̀? Ṣé bí next week ni?
Next week ni.
Tó bá ti di next week, ẹ máa bọ́ lè bá mi ẹ wá.
Irọ́ ni.
Ẹ wo màmá ò rí, mo ti wo gbogbo obìnrin, mi ò rí nǹkan tí mo fẹ́ bẹ̀.
Ẹ wá nínú gbogbo bíṣọ̀pù ṣe tóbi tó yìí.
Mo ti wo gbogbo ẹ̀mí rí nǹkan tí fẹ́ rà mọ́.
But kí ní tẹ mú sẹ́ ẹ̀yìn bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan?
Èmi.
Ẹ dúró, ṣé bí ṣe jókòó síbí yìí, mo jọyàn kan ní, mo jọ àwọn ará Kano Street lójú yín. Débi pé mi ò rí yín tẹ ẹ kọ́kọ́ mú kan ẹ jùlẹ̀, ẹ tún bọ́ síbi ẹ̀gbẹ́ báyìí, ẹ dẹ̀ mú ẹ dẹ̀ kí síbi àpò yín lẹ́yìn.
Mi ì mẹ́ni tí o, kò sí nǹkan fún mi.
Ẹ mú kọ èyí tó wá fò mọ́ yín lára.
Mo mọ̀. Àmọ́ mi ẹ wò ó, torí pé jẹ́ yín ni o, àgbàlagbà tẹ̀lẹ̀ jẹ́ ni. Báyìí irú sọ́ọ̀tù wo ni ẹ ṣe máa sọ pé mo mú nǹkan pé kinní, ó lè Lẹ́fín lọ mí yẹn nà. Mo láìkẹ́ o.
Mo yín sọ tí yín, ẹ má bínú. Bùkọ́lá! Bùkọ́lá, ó ga fún ẹ o. Ṣé tó bá tiẹ̀ ń tó ọjà tó fi ń jí nǹkan mọ́ ẹ lára, ó sì jókòó síbi ọjà yẹn? Wọ́n wá àǹtí yìí, kíní kan fò mọ́ wọn láwọn mú nǹkan kan, kíní kan fò mọ́ wọn lára jọ bá mi wọ ẹ̀yìn wọn.
Kò sí nǹkan kan lára mi.
Wo ẹ̀yìn àǹtí yẹn.
Mo mú nǹkan kan.
Bá mi wo bí ẹ̀yìn ṣòkòtò àǹtí yẹn. Ṣé mo jọ àwọn tó ń ṣé mo jọ àwọn ará Kano Street lójú yín ni? Àbí mo tiẹ̀ dàbẹ́ tó mọ tó ń ṣe? Mo ń wò yín sí yín, gbogbo mẹ́jẹ̀ mu ẹ̀kọ́ mú kan ẹ jùlẹ̀, ẹ mú kejì, ẹ mú sọ́dọ̀, ẹ wo báírò odindi sisi yín. Ẹ dẹ̀ máa bọ́ tọkùnrin kan dẹ̀ máa ríru yín, á dẹ̀ tó sí yín. Wọn ò ní mọ̀ pa rọ̀bà ní yín. Aṣọ ńlá mà kọ́ lẹ́yìn ńlá o. Ga o. Ẹni wẹ́ ṣáà kò sí ní ṣáà. Ẹ gbénú fórí ara ẹ. Ìwọ gan sórí tó bá mọ̀ pé ò ní iṣẹ́ ṣe, jókòó sílé. Mo sọ fún sórí gbogbo àwọn sisi tó ń wò yìí tán fáìn tán ṣe kínní, ó lè ní gbogbo wọn. Ntọ́ máa jiná wọn tó bá ti láwọn bọ́ìsì náà tán ti gbé ṣòkòtò síbi tó fẹ́ jábọ́ di wọn, tán ti mú fìlà bẹ́ngẹ́ tán gán gé báyìí, ó lè ní wọn. Kó máa mú kó máa ṣọ́ wọn wàrà ṣe bí pò ń tọjà ni wọ́n máa wò wọ́n. Wo tiẹ̀ wo eléyìí ọ̀tọ̀ nǹkan tó kọ́kọ́ gbé ń bẹ̀rẹ̀ nǹkan olówó ńlá ni tó mú tó jùlẹ̀ tó mú báírò. Aṣọ ńlá kọ́ lè yàn ńlá tó bá ti rí yàn kó máa dúró síbẹ̀. Tí ṣọ́ọ̀ṣì ìgbàdẹ̀ ti wà láti ìsín lọ́mọ máa yọ́nú owó oṣù ẹni torí èmi ò lè máa fara gbé. Ó ga o, ó ṣe fáìn tó.
Ẹ ká sọ ọ́n.
Ẹ ká sọ ma.
Ẹ ká sọ ọ́n.
Ẹ lẹ́ máa kí lẹ máa bá mi rà lọ́sàn-án yìí máa.
Ẹ wá, èmi ò ra kankan o. Mi ò wá bí wàá rajà rárá kẹsẹ̀ hàn gẹ̀. Ẹ wo, ọmọ òṣàgbé kò lálẹ́ mi o. Èmi ò dẹ̀ tọ́ lórí olórí burúkú olówó olówó ogbó olówó òṣì kan. Kẹ́ má fi olè lọ́mọ ti tèmi o. Tómi ò mọ ìtumọ̀ gbogbo dáadáa òṣì tẹ̀ ń bá ká. Tẹ́ ń wò tẹ́ wá ń wò sùsùsùsù tẹ́ ẹ̀rẹ́ ni fún olè lọ. Tó jẹ́ ọmọ ti tèmi la fún olè lọ. Olè lọ. Kí ló fẹ́ fún òṣì yẹn?
Àǹtí ẹ̀ ṣe sùúrù. Ṣé bá bí ọmọ lèmi náà? Èmi ò láwọn ọmọ tèmi. Ọmọ yín wọnú ṣọ́ọ̀pù ẹ bí ṣọ́ọ̀pù ṣe tóbi tó. Kò tiẹ̀ rí pẹ̀fíìmù jí, kò rí nǹkan aláwọn bàtà oríṣiríṣi lẹ́yìn, kò rí jí báírò ₦20 lọmọ yìí jí.
Ẹ̀yin náà gbọ́ nǹkan tẹ́ ẹ̀ ń sọ. Ẹ sọ̀rọ̀ jáde ẹnu yín rùn gbòòrà. Ẹ ní bárò ₦20. Ẹ wo, cosmetic ló kún bíbà. Ọmọ mi ò rí nǹkan kan jí mbẹ̀. Even toothpaste kò rí nǹkan kan jí. Even nǹkan tóbìnrin ń lò 24/7 kò rí nǹkan kan mú bíbà. Ó wá jẹ́ kó mú báírò. Ẹ wo bẹ́ ṣe fẹ́ borí ọmọ mi jẹ́ ọlọ́mọ àbúrò àwọn oúnjẹ. Kí ló dé náà? Kí ló.
Ok, ẹ má sunkún àǹtí mi. Wọ́n tó yẹ àǹtí mi nù.
Níbo? Bàbá ń gbé mi kú dáhùn.
Àwọn ladies yẹn tí wọ́n á ṣe kí ni ẹ̀? Èyí ni màá fi jófin fún wọn. Michael end lẹ́ni. Right now, Michael end.
Bàbá, kí ló bá ṣẹlẹ̀ báyìí sí? Ẹ ká lọ dábẹ́ ẹrú fún wọn.
Look here. Ẹni tí ó rà máa san.
Bàbá yẹn kò sán bẹ́ẹ̀ o. À ń là.
Let's go. Ṣé àwọn ọ̀bọ̀n yẹn olówó yẹn gbà ni?
Bàbá wọn rí bàbá wọn ní pankẹ́rẹ́ la máa rà fún wọn, àfi bá wọn wí.
Pàǹkẹ́rẹ́.
Pankẹ́rẹ́ lọ wọn.
Ẹ ṣe bó ṣe wù yín.
A lè da arúgbó ewu wa o, sọmọlú ẹ o, ẹ lè fi gara síkì sí.
Ẹ ṣe bó ṣe wù yín.
Ọlọ́run gara láyọ̀ ládùúgbò wa láti
Ẹ ṣe bó ṣe wù yín.
Àwọn bíbí fáìn gan.
sọmọlú ẹ.
Àwọn ní bàbá, ẹ jẹ́ kọ́ mọ̀, ẹ jẹ́ kọ́ mọ̀.
Ẹ wá ẹ ẹ wo, ẹ wá. Gbogbo yín ẹ wá mi.
Ta ló ń pè ní ìwà lórí burúkú lélẹ́yìí?
Ẹ máa fi lẹ̀ ṣe wọn pé a lè mọ wèrè rí tí wèrè dẹ̀ rí wa kó sàn. Ẹ jẹ́ ká gbọ́n tí wèrè fẹ́ sọ.
Sọ́tẹ́nu ẹ̀.
Kó sọ tiẹ̀ kó jábọ́ tán.
Èèyàn ọ̀gá ńlá.
Ọ̀tá ẹ̀ à ń gbọ́.
Ó ti dẹ́ ẹ lówó lọ́ta ẹ̀.
Ìwọ mọ̀ mi o. Táwọn mama jazz tó kó dání tí ọba mọ̀ mi, ìwọ mọ̀ mi dáadáa.
Kò ní dáa fún ẹ fọ́rọ̀ tó sọ yẹn. You chop wish. Ṣé wọ́n lè wà ní 1,000 ni? Èmi ò dá ẹ mọ̀ o.
Àbúrò ìbúrúkú ni ẹni, ó fẹ́ sin àbí ìyá fẹ́ sin ẹni, ó yà wèrè ni.
Àbí o.
Ẹ fi lẹ̀, ẹ má bàa pariwo, mò ń gbádùn ẹ̀ jàre, èèyàn tó mọ̀ rí.
Sọ fáwọn pípù yìí, ọjà àǹtí mi tí wọ́n dànù. Ọjà àǹtí mi tí wọ́n dànù.
Kí ló sọ?
Ọjà àǹtí mi tí wọ́n dànù lẹ́lẹ́kẹta. Àǹtí mi sọ pé 41,000 ní gbogbo ọjà yẹn.
Mo bọ̀ ọ̀nà, mo bọ̀ ọ̀nà, ẹ mo bọ̀.
Look here, look here.
Ẹ̀yin ọmọ mi sẹ́yìn ṣiṣẹ́ káńsù ni.
41,000.
Àwọn ará káńsù ló máa ń dọjà nù. So kí ni tiwa?
Ariwo kọ́ ni music. Ariwo lẹ́yìn máa pa, action lèmi máa lò. Ṣé ti gbọ́? Àǹtí mi sọ pé 41,000 ló ọjà yẹn. But mo fún yín ní 1,000 lórí ẹ̀. Kó tó di 12 o'clock lọ́la. Ẹ̀rí pé dáwọ́ àǹtí mi padà fún. Àjẹbẹ̀.
Kí ló fẹ́ ṣẹlẹ̀?
Ọ̀gá ni ó jáde ní jàre.
Dimago, ọ̀rọ̀ yín dàbí ẹni tọ́kánlé tó sinmi nípa ẹ̀kún sà, arúgbó gbẹ̀yìn lẹ́ ń pa sílẹ̀. Ogun yóò lè tó tí mo dáyé káàdì fẹ́ o. Ẹ wo bí, ẹ wo bí, ẹ wo bí, ogun Fáráò bó ṣe pọ̀ tó, ó ṣègbè sínú òkun pupa ni.
Ẹ wá ẹ̀yin tèmi, ṣẹ̀mọ́ tó fọ́ ni. Ẹ wọ̀n pé tẹ́lẹ̀ mi ò bínú. Tó bá ti ń jọmọ́ lọ́fọ̀ dé báyìí máa ń bínú gan. Wò ó dà pé òun mọ̀ bó ṣe ń lọ, ọ̀hún tèmi mọ̀ o. Tí má ti ń bínú ni máa ń ṣe báyìí o. Má lè ti bínú tó ṣe báyìí. Ṣé náà ti gbọ́ máa bó ṣe ń lọ? Ókè, màá ní kó ṣe kíní yẹn fún ẹ. Ẹ bá wí. Ẹ bá wí. Ẹjọ́ mọ̀. Ẹjọ́.
Ẹjọ́ torí Ọlọ́run, ó sọ pé a fẹ́ lọ jà, ó náà lọ kílọ̀bù ní ẹjọ́, ẹ má pa mí torí Ọlọ́run, àtijọ́ àti mu náà ni.
Sí mẹ́nu ẹ̀, sobi, owó àǹtí mi 40,000. 40,000 owó àǹtí mi. Kó tó di 12 o'clock lọ́la, ẹ rí pé ẹ dá padà. Tí ẹ bá dáwọ́ yẹn padà, ẹ máa mọ orí èèyàn tí mo jẹ́. Ṣé ti gbọ́?
Mo ti gbọ́, mo ti gbọ́, bí wọn bá ti dá padà, I will pay it myself. Ẹjọ́ torí Ọlọ́run, ẹ má pa mí, ẹjọ́ torí Ọlọ́run.
Bàbá yìí ká pa wọlé fún wa.
Má pa sí ìbáyìí, oríta mẹ́ta ló ń pa lágbára sí, àwọn ilé ìwòsàn alágbára. Bébì, eré lẹ́sẹ̀. Eré lẹ́sẹ̀.
Bàbá yìí ká jojú ẹ̀ náà ká fi parókò fún wọn.
Èèyàn ọ̀gá ńlá yẹn kò bá dúró, kò bá rí pé náà bí ṣeré ṣeré rárá. Ibikíbi tí bá ti pàdé ẹ̀, èèyàn ọ̀gá ńlá yẹn, ibikíbi tí bá ti pàdé ẹ̀.
Bàbá kò ṣeré ń bọ̀.
Ẹ ṣe fàájì ní bó ṣe wù. Ṣe rí ayé tí mò ń gbé ìjẹ́lá lẹ́yìn ẹ̀ kò ń ṣe torí everybody o, torí ọmọ ọlọ́jọ́ bí.
Birthday girl.
Tí ọ̀rọ̀ rádaràda ni táìmù kò tó pè mí fún lélẹ́ mi ń dẹ lóhùn, àti pé òun pariwo kúnlé kúnlé kúnlé. Sọ fún mi, ṣé mi àti ẹgbẹ́ ẹgbẹ́ ni? Àbí bàbá yín àti ìyá yín ọ̀hún sọ fún ẹ pé ihun tí mo fi ju ẹ lọ kéré mi kọ kò ń ṣe 1 month mo gbà lọ́wọ́ ẹ̀ yẹ 12 months mo gbà lọ́wọ́ ẹ̀ tó túmọ̀ sọ́dún kan. Orí ẹ̀ ò pé ni. Kí ló fà rí fún yẹn? Dá mi lóhùn. Àwa wíkáwí oníyà àti bàbá yín wọn sunkún. Kí ló ń pa wọn gbé? Wọ́n ṣe bẹ̀rẹ̀ gbé yẹn ni o, torí mi ò ní wojú wọn. O ti gbọ́ mi wojú wúṣe wọn ara. Àwa wíkáwí wa jókòó ń bẹ̀ mí sọ̀rọ̀ anyhow. Ooo, o fẹ́ sọ Liberty mi di stadium àbí? Kó tó sọ Liberty mi di stadium mi wọ́n á bójú ẹ̀ jẹ́. Ó dà pórí ò pé. Ọmọ mi ló jókòó yẹn, ó rà á mọ̀ pé ni wọ́n gara tán jómọ̀ pọ̀ àlórí ìjókòó. Ìyẹ̀wò dáadáa kó tún yẹ̀wò. Wò ó bí ọ̀rọ̀ kú lẹ́nu mi o. Tó bá lọ gbóná ojú ẹ̀kún mi níjọ́ tí màá gbẹ mú lásán wàá yé ti ara ẹ̀. Mi ò ṣeré o. Sórí orúkọ ẹ̀ tó ń jẹ yẹn, tó bá lọ rù ẹ́ sí mi lásán, tí má ṣùbù ẹ̀, ayé ajá. Ṣọ́ọ̀ṣì kò fẹ́ sọ àbótí tán. Ooo, ìwọ náà wá sí mi rẹ̀ jẹ́ kó mọ̀ kó bá wọn lé. And tó bá ti yọ ọ́ lẹ́nu jù nílé, ah, tí mo máa ṣe kí yẹn fún wọn gbòòrò, máa ṣe wọn ẹ̀ Ọ̀tọ̀ kó jẹ́ wọ̀ ni. O lè jẹ́ lára jẹ́ kan lára àbúrò mi tí mo kó jẹ ni o. Tí n bá ṣùgbọ́n ẹ lásán, àyè máa já mi jókòó sí yẹn. Mo dẹ̀ ń bá sọ, ó tún ṣì ń dúró. Orí ò pé ni.
Ẹyọ mọ̀ òsì, ẹyọ máa dánú.
Bàbá òsì. Ayé máa bàjẹ́ máa fọ́ yóò rí. Ẹ̀wọ̀n ẹ̀wọ̀n bọ́tà. Ẹ̀wọ̀n ṣe dúró. Ṣe bẹ́ẹ̀ sílé wa lé. Wọ́n bá bí ilẹ̀ ẹ̀yin lẹ́nílé o. Àwọn alá ní street. Ẹ bá bí ilẹ̀ bó sí street yìí. Ẹ bá bọ́ street. Ẹ bá kọ̀ mọ́ street mi ní. Àwọn náà mọ̀ tẹ́lẹ̀. Àmọ̀ tẹ́lẹ̀. Èmi ò ṣe ọmọ get inside o. Ọmọ get outside ni mí. Àjọ yín lójú. Ẹ̀ ń lọ o. Ẹ̀yin o. Jáná. Àwọn pẹ́.
Dádì, mo tàka sí yín.
Ẹ bá bọ̀ tà o.
Orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Bàbá, agbọ̀n rẹ kúnlẹ̀ síwájú rẹ. Gbogbo ogun tó lè máa da ilé ayé wọn láàmú, ogun àìríjẹ àrímu, ogun wàhálà, ìdààmú nílé ayé, Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́, wá ṣẹ́ wọlẹ̀. Ìwọ ló ṣẹ́gun fún ọmọ Ísírẹ́lì lọ́jọ́ kìíní, bàbá wọn ṣẹ́gun wọn. Ah, Jésù, Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Hallelujah.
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 Hallelujah. Ògo f'Ẹlẹ́dùmarè.
Ẹ jókòó. Madam, ẹ̀mí Olúwa kó máa bá yín gbé.
Àmín.
Kí ìmọ́lẹ̀ Olúwa kó máa fi sílẹ̀.
Àmín.
Nígbà tí a ń gbàdúrà lọ, àmọ́ mi rí àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Àmọ́ mi rí igi méjì tó dúró. Wọ́n fi ẹ̀mí darí pé igi yìí, kí ló dúró fún? Ó dàbí pé èso tí a fún ọmọ èèyàn ó ń dà á láàmú, nítorí pé lórí igi yẹn, àwọn èso tó yẹ kó máa so síyàn lẹ́nu, àwọn yẹn dẹ̀ ń débẹ̀, wọ́n dẹ̀ ń já lọ, wọ́n dẹ̀ ń débẹ̀, wọ́n dẹ̀ ń já lọ, wọ́n dẹ̀ ń jẹ́, wọ́n á jẹ́ ìbànújẹ́ fún ẹni tó gbin igi pé kí ló dé tí igi ń ṣe báyìí fún mi? Bẹ́ẹ̀ ni ẹ̀bẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ni pásítọ̀, ìfà tí ẹ já mi. Ṣẹ́rẹ́ ọmọ mi méjì lójijì wọ́n kọ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe wàhálà, kán lọ jà ń gbòòrò, kán fọ́gò, kán mú yàn, kán ṣàyàn ládàá. In fact, wọ́n ti fún bàbá wọn lápá tẹ́ńṣọ̀n. Mi ì mọ nǹkan tí ó kọ̀ ọ̀sẹ̀ táwọn ọmọ ìfi bẹ̀rẹ̀ wàhálà yìí. Ojoojúmọ́ náà nà yàn títí, ojoojúmọ́ náà ń jà. Ó ti sú mi, ojú tiẹ̀ ń tì mí. Mi ì sinmi lé, mi ì tiẹ̀ gbádùn ọkọ mi nínú ilé kan mọ́ báyìí.
Mo tún tẹ̀síwájú. Ọlọ́run, kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn yẹn tó ń já èso yìí jẹ? Kí ni ká ṣe? Wọ́n fi hàn mí wípé a ń láti ní aago ìgbàlà. Olúwa fi hàn mí wípé aago yìí, ìránṣẹ́bìnrin gbọ́dọ̀ gbé aago yìí jáde, a máa fi kéde. Olúwa ní ẹ pè mí, èmi ò sì dá yín lóhùn. Ẹ sunkún tọ̀ mí wá, èmi ò rẹ̀ yín lẹ́kún. Àwa mú aago yìí, a fi kéde lọ, a fi kéde lọ. Bá a ṣe ń kéde ní tí a ò fẹ́ nínú ilé ayé wa, a máa pariwo ẹ̀. Olúwa o, mi ò fẹ́ nǹkan báyìí. Ọlọ́run o, mi ò fẹ́ nǹkan báyìí. Ogun náà ṣe pátápátá.
Daddy, ṣé rí títa go tẹ́nìsì máa lù káàkiri yẹn? Mi ì rò pé mo máa lè ṣe o. Ẹ mọ̀, ṣé rí ọkọ mi, èèyàn tó popular kiri àdúgbò mi. Ṣé rí mi gan tẹ́ ń wò yìí? Gbogbo èèyàn ló mọ̀ mí. Ah, wọ́n á máa rí mi títí gbangba, àlẹ́ kì í ṣe Christian, Muslim ni wá. Mi ì ní lè ṣalágo yẹn o. But bóyá tẹ bá lè ṣe, tẹ bá lè gba gbàdúrà, bóyá kí Okonu àbí Búkì ọmọ ọ̀dọ̀ mi, bóyá kó bá wa ṣe. Ṣe mọ̀ pé ṣíṣe kọ́ṣà sí lago náà tàbí.
Tó bá ti di pé àwọn náà bá yẹ bímọ, kò sí nǹkan tó lè nú ẹ̀.
Àwọn kọ́ náà bí wọn.
Kò ṣeé ṣe. Ṣé àǹtá máa ń sọ nìyí o? Bí àwọn ọmọ yẹn ṣe ń dà yín láàmú yẹn, òun ló dùn mọ́ yín nú ju ìtẹ́ fẹ́ ṣe lọ.
Pastor, ẹ lè understand.
Ah.
Ẹ kéwú.
Aleikum.
Wa aleykum salam.
Ajá mọ̀ pé
Ẹ nam nam nam.
ẹ̀yin lára yín wá balẹ̀ dẹ̀mùdẹ̀mù báyìí. Bẹ́ẹ̀ rí sí Ọlọ́run, Ọlọ́run kú sẹ́. Ẹ̀yin ó dàbí pé a wà á fi yín lẹ̀ nísìn, ẹ mọ̀ padà lọ bùgbé yín nílùú Èkó lọ́hùn. Eléyìí tẹ́ ẹ ṣe ní àyín tó.
Ẹ wo àfa àgbà, èmi ò lè kó mọ́ o. Ah, Èkó kẹ̀kẹ́ náà ṣe ń bẹ̀. Ẹ wo èmi tí fẹ́ kú sí o. Ṣe rí ìgbà tí mo wà lẹ́kọ̀ọ́ yẹn, ìgbà tí mo wà nínú ayé ni o. Ah, ọ̀dọ̀ yín báyìí ni máa kú sí o. Ẹ wo, ẹ má pè mí láfàkúnlé mọ́, ẹ má pè mí ní Àríkéwúṣọlá.
Èèyàn bá yàpá ń le jù bẹ́ẹ̀ lọ nílé ayé lọ́run, bí ẹ bá ti mú dọ́dọ̀ èmi kíní burúkú yìí, ara rẹ̀ ó sì wálẹ̀ wọ̀. Ọlọ́run náà ló fún wa ṣe kìí ṣèèyàn.
Àfà Èkó kẹ Èkó kí ló ṣe lẹ́kọ̀ọ́ bọ́dà mi? Wọ́n ṣe kọ́kọ́ lẹ́kọ̀ọ́.
Abẹ́rẹ́ rí sí Ọlọ́run bá mọ̀ kú sẹ́ ẹ ní báyìí, wọ́n wàá ṣètò jíjẹ mímu fún yín, wọ́n sì wàá tú yín lẹ̀, ẹ̀yin náà lè di òmìnira, ẹ lè darapọ̀ mọ́ wọn bí láti máa kéwú. Ẹ kò burú, kò burú. Ẹ kéwú sókè. Sàlámù alékùn. Àfà, bóòní bóòní. Ẹ kú sẹ́, ẹ kú ètò sẹ́ ti parí ọ̀tún.
Ẹ ń lọ díẹ̀díẹ̀.
Yóò sì ṣeé ṣe láti Ọlọ́run. Ẹ̀yin àwọn arákùnrin méjì àti obìnrin tí wọ́n jọ jókòó lọ́hùn-ún, ó dàbí pé ìyà ti jẹ wọ́n bí ìgbà ìyà jẹ ewúrẹ́ dáadáa tí ò ní mojú lé mọ́. Ẹ wàá ṣàánú wọn, ẹ tú ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ kúrò lẹ́sẹ̀ wọn, ẹ jẹ́ wọn darapọ̀ mọ́ wọn háyìn káwọn náà lè máa kéwú. Ó dàbí pé ara wọn ti sílẹ̀. Mo béèrè pé ṣé wọ́n ń padà lọ sí ibùgbé wọn, wọ́n láwọn ò ní lọ ọbẹ̀ mọ́ táwọn fi kú, pé bí táwọn kú sí làwọn dé. Mo lé èyí náà dáa báwọn. Ẹ̀yin ẹ tú wọn lẹ̀, ẹ jẹ́ wọn darapọ̀ mọ́ wọn. Èmi ń lọ sóde àwọn ará bíi, ṣùgbọ́n wọn èsè èèyàn re, èèyàn yẹ̀yẹ́ ni wọ́n. Ń bá a bá débẹ̀ wọ́n pé àwọn ti ráàfà àwọn o, èmi ni wọ́n da gbogbo ìnáwó lé lọ́rùn. Ẹ wàá ṣe nǹkan kan fún mi, àfa Kàmọ́lì, ẹ kówó ìdání torí àwọn ará bíi ìwọ̀n èsè èèyàn gidi, èèyàn yẹ̀yẹ́ ni wọ́n, ẹni ibi tí pọnmọ́ rẹ léwẹ̀. Ńgbà bá dóde nísìn, ọrùn mi wọ́n da gbogbo ẹ̀ sí. Wọ́n lé mi náà mo lè ṣe kí n máa mú ìwá, kí n máa mú tọ̀ wá, ìní bá nǹkan kan débẹ̀, mo sì gbọ́dọ̀ bá owó padà délé. Ẹ máa kéwọ́n ti yín.
5,000.
Yìí sí wọ́kàrí 5,500 ni. Bí àwọn èsè wèrè bí báǹkì ní mí tí wọ́n máa lu ẹ́ńjìnì bí káwó.
Márùn-ún ló wà ńbẹ̀.
Ẹ̀ẹ́n márùn-ún ẹ jẹ́ mọ́ rí ẹ mọ́ ẹ̀hẹ́n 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 márùn-ún ni lóòótọ́. Ẹ̀hẹ́n kó dání bí abẹ́ mo ti yọ àpò méjì àbọ̀ láàárọ̀ ìfẹ́lẹ́ à ẹ̀yin mò ń padà bọ̀ ẹ tú àwọn ará abílẹ̀ mò ń lọ kábọ̀. Ẹ kó dání bá mò ń bọ̀ mo lọ ná.
Ẹni pé kí n tú wọn àbí?
Ẹ tú wọn, ẹ tú wọn.
Ẹ̀gbọ́n sókè pé wọn yìí.
Ẹ wò díẹ̀ díẹ̀ o, díẹ̀ díẹ̀ o.
Ọ̀rẹ́ mi pẹ̀lẹ́.
Yé! Ẹ̀rọ bá ṣí afa ẹ̀ ṣàpòbìnrin ni.
Àkọ́kọ́ pé ó máa ń dàbí ogun náà ni. Ogun tẹ́ ìjà nísìnyí báyìí ti tẹ́ bá ti máa fi wẹ̀. Ẹ náà dà fáànù.
Ṣé pé bí a ṣe wà yìí, mo ti dà fà.
Ẹ náà máa bójú sí nǹkan tó ń ṣe ń yẹ yín.
Pẹ̀lẹ́ o. Wo ẹwọ ẹgbọ́ ẹgbọ́ jáde ẹkùn ṣẹlẹ̀ ẹ̀yin tí wàá lè kéwì mi ò fẹ́ ìjà o. Tó ti yẹ yín sì tí n bá gbọ́ àwùsùbì láì àwùsùbì láì kọ́ àwùsùbì true ni tí n bá kó sẹ́ni bò yìí ó dà pé ya wèrè àfà ẹ wojú mi wèrè tí ń ṣe yín o. Tí n bá gbá wọlé mi. Wọ́n wọ́n yín náà wọ́n yín náà. Ẹ wò kẹfà wọn pé kò sáà tá lọ́dọ̀ tí ẹgbà ẹ náà fi fọ́kọ̀ mu. Dáwọn dáwọn lọ.
Àbá ọgbà mi.
Sister mi, ìgbádùn lẹ wà. Mo máa ń observe nǹkan kan láti ìgbà tí ti dé. Mo ò rí big mom láti ìgbà tí ti dé.
Ṣé wọ́n sọ fún ẹ pé àwọn travel ni?
Ah, wọ́n sọ fún mi, ẹ mọ̀ pé mi ẹ̀ṣẹ̀ dé lánàá ni.
Ìgbà tó wá dé lánàá kan, ṣé o ò ní wọn ò ní nọ́mbà ìnà bẹ́ẹ̀ ṣe ń bára yín sọ̀rọ̀ lórí fóònù?
Ó mo dẹ̀ ní package fún màmá yìí o. Ah, God.
Ó dẹ̀ tọ́jú ẹ̀, tó bá dẹ̀ dé wàá gbé fún wọn. Ìgbà tó ṣe pọ́ fẹ́ lọ kó síbi tọ́ lọ.
Ọ̀dọ̀dẹ̀ tó nìyẹn. Ẹ máa bá mi arrange àwọn chain kan tí máa ń lọ sí school padà o.
Ṣé o tún ti bẹ̀rẹ̀? Every time mo nídìí o, mo nídìí o. Ṣé ìyá àti bàbá ẹ̀ ti kú nàbí kí ni wàhálà ti tèmi pẹ̀lú tiẹ̀?
Sister mi, ẹ̀yin náà ní rò tí yín láti play now.
Wo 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 bí wo bí wo ṣé ní gbogbo mú wa mú wa everyday yẹn. Ó ti fẹ́ sọ èmi o, ok? Èyí tó bá ti gbà lọ́wọ́ mọ́mí àti dáàdì, ìyẹn náà ti wà alright. Cause èmi náà mo ní àwọn nǹkan tó fẹ́ fowó ṣe.
Ẹ ní rò tí yín náà láti play jàre, máa ṣe fún mi.
No problem, mo ti gbọ́. Ìgbà wo ló ń lọ báyìí?
Máa lọ next week.
Okay, ṣe wàhálà. There's enough time.
Ìgbàláyé rẹ̀.
Àwọn èkó tẹ̀lé àtúlẹ̀.
Ẹ̀hẹ́n, kí wàá ló ṣe wọ́n?
Agbowó lọ́wọ́ mi, wọ́n so mí mọ́lẹ̀. Lẹ́yìn tó ṣe èrú èyí, wọ́n sì já mi lẹ́gbàá.
Owó èwo?
5,000 tẹ̀kọ́ fún mi dání. Àwọn èkó gbà lọ́wọ́ mi, wọ́n sì kó sá lọ.
Kò jẹ́ jówó tèmi. Orí bú ti báyìí o, àfàkà mọ́lì. Kò dájú pé mo lè jèrè yín rárá o, àfàkà mọ́lì o. Nígbà tí àwọn ọmọ Èkó ń gbowó tí lọ́wọ́ ti yín, owó èwo, owó tèmi kò fún yín. Ẹni ṣe èrú ẹ̀ mọ́ o, àfàkà mọ́lì. Ìranù ni wọ́n ń pèlè yìí o, àbáṣà mi ń jẹ́ abẹ́ sí èrè ni. Ìranù. Mo mọ̀ dára, ẹ dákun àwọn ọmọlẹ́gẹ́ òyòkú dà.
Ẹ wọ́n fún wọn lẹ́gbẹ̀rún kan, wọ́n sì mú sá lọ. Wọ́n fi mí sílẹ̀, wọ́n sì sá lé wọn.
Nínú owó tèmi wọ́n fún wọn lẹ́gbẹ̀rún, wọ́n sì mú sálọ. Owó tí bàbá yín ṣiṣẹ́ sí mi lọ́wọ́, ẹ ti sí òfò rí. Tí ẹ bá ti pẹ́ ti sí òfò, ẹ ti sórí burúkú rí. Èmi ẹ mọ́jọ́ ọdún ọdún tí mo ti ń tọ́jú owó òǹjọ kó tó pọ́ 5,000. Òde orí ibú tó lù ẹ lọ nísìn kò yọ nǹkan kan wálé. Tí mo ní kọ́ jẹ́ kí n lọ lé kí n lọ lè mọ́ wa. Ẹ wá dé nísìn láwọn ọmọ Èkó sá lọ. Ẹ dúró ṣé ẹ̀yin ò mọ àwọn kúlẹ̀ àwùsù méjèèjì tọ́lọ́ ń sọ̀kalẹ̀ fáwọn ànábì?
Àbá ẹgbẹ̀rún kúlà ń sọ̀rọ̀ mi kó rárá. Ẹgbẹ̀rún kúlà ń sùn kò lè dá wọn dúró.
Wo bí àmà fàlílà kẹta, fàlílà kẹta, ẹ ti ṣe orí burúkú wọn tilẹ̀ tẹ́lẹ̀ rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Tí ẹ bá ṣe pé ẹ ya wèrè, ẹ wo ẹ wo, ẹ má jẹ́ kí n ṣe wèrè o. Sẹ́ni bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, kì í ṣe pé mi náà gbádùn dáadáa kí n tó dà fá o. Tẹ bá sí gbogbo ọyàn ọrùn mi, àpá àgòló kún bẹ́ẹ̀ o. Bí n báyìí lè sí aṣọ fún yín báyìí, gbogbo kùn mi báyìí lẹ́bẹ̀ẹ́ ni wọ́n ti lẹ́bẹ̀ẹ́ mi rí o. Ẹ má jẹ́ n ṣe wèrè fún yín o. Ìgbà tí ayé fẹ́ mú mi ní padà sẹ́ndì mi sílé kéwú kí n lọ kéwú o. Ẹ má ṣe wèrè o. Àwọn àbá àdámọ̀, àwọn àbá gidi tó jẹ́ pé wọ́n wà láyé ara wọn kọ́ ló ń fọ́ọ̀rùn kẹ́ wọn o. Ẹ má jẹ́ kí mi ó ṣe wèrè fún yín lé ayé o. Kẹ́ ẹ tètè kó owó tèmi fún mi, kẹ́ ẹ kórìí ibú yín lọ bá ọmọ Èkó fún yín. Ẹ má jẹ́ àṣẹ wèrè fúnra wa o.
Ìfẹ́ tó wà sílẹ̀ ẹ̀yin lẹ́sìn ní tú wọn.
Ó dàbí pé bẹ́ẹ̀ sọ ní burúkú ni. Ẹni ló pé mọ̀ bá yín ṣe ni. Abẹ́ ẹja wèrè ni. Sẹ́mu ọdún tí mo ti tu owó ìjọ ni kí n tó kó fún yín lọ́kẹ́ tó kó òde orí ibú tó lù ẹ lọ kò tún yọ kankan wálé wá bọ́ àmì sòsì ọ̀rọ̀. Ẹ yá ó dàbí pé
Àbá àpamí o.
Owó olówó yé ìmúdára abẹ́ ṣẹlẹ̀ ní lọ́dọ̀ ìlànà wèrè wèrè kan. Ẹ dàgbọ́ bá kó omi jọ sí ni pé.
Tó ná ìyàwó ẹ níwà padà níwà ẹ kọ̀kọ̀ tó ti fẹ́ dé mọ́, ó ti dé tán, ó ti dé.
Mami rè. Mami kọ́ o.
Mami ni mami ti ya wèrè.
Yakunle.
Yakunle ti ya wèrè. Máa dúró jáde, ẹ dúró.
Gbèsè ayé yín.
Mami, kí ló ṣe yín? Ẹ gbà mí, mami ti ya wèrè.
Kí lè wá ṣe ń lé?
Ẹ wọ ẹ wọ ẹ mú kí ni wọ́n jáde. Ẹ wọ ẹ wọ ẹ wọ ẹ wọlé ẹ wọlé ẹ wọlé ẹ wọ ẹlẹ́gbọ̀n ẹ ṣe gbé wá sí ẹ máa lọ sáró àbí Yábà, àrò Abẹ́òkúta àbí Yábà, ìyá yín ti ya wèrè. Ẹ wá à ń pa ẹ sọ̀rọ̀ sí ẹ ṣe bẹ́ẹ̀ nígbà ẹ̀jú bẹ́ẹ̀ ṣe wà yìí lọ. Olórí ẹbí yín náà ẹ sọ̀rọ̀ ẹ máa dáṣẹ́ dúró. Tẹ fáwọn adówọlé ẹ ti pọ̀ gáyín. Ṣé ń gbá àmọ́ra ni? Ó dà pé ló ṣì nìyẹn máa ṣiṣẹ́ kú yẹn ẹ̀ẹ́dẹ̀ máa ń ṣẹ́ báyìí lẹ́ẹ̀kẹ́ lówó jù ẹ̀ẹ́dẹ̀ tún pọ̀ jù. Àwa tá a ṣiṣẹ́ ọmọ bóde àtọ̀rọ̀ làwa àtúnwá òkè jù yín lọ. Àwọn àtúnmọ́ fún yín náà ni.
A máa jí gbowó, a máa jí ṣiṣẹ́ ni.
Àmọ́ agbọ́n gbẹ́ni wa.
Ọlọ́run.
Ó dé o. Sọmọ bí ẹ̀yin ẹ máa ṣiṣẹ́ lọ, ẹ máa ṣiṣẹ́ kú ni o.
Central Bank olú ọmọ.
Ilẹ̀ òyà ẹgbẹ́ lábala yìí.
Ọlọ́run Central Bank lọ Oya bàbá bílẹ̀.
Ayi ayi gba yẹn lọ sọ.
Jagaban.
Àwa ti wá bí ti pẹ́, àti bá máa mi sọ kan mo fún wa, màmí lẹ̀ lọ tì wọ̀.
Báwo ni ṣe ti make sense lẹ́nu?
Bẹ́ẹ̀ni sà.
Any change wà lọ́wọ́ ẹ̀ ń bẹ̀?
Bẹ́ẹ̀ni sà.
Lọ fún mi.
Okay sà.
Ilẹ̀. Òbí èèyàn Central Bank tàwa lélẹ́yìí. Ọlọ́run.
Small body big engine. Filẹ̀.
Aláyé mo ti ka gbogbo ó di 200 tán já.
Make way. Make way for the boss.
Ee, àgbáyé èèyàn.
Small body big engine.
A ní láti
Money making machine. Òbí èèyàn.
Ẹ̀kọ́ lọ múra bí èèyàn ọjọ́ wedding.
Ilẹ̀ olú ọmọ. No introduction àwọn Cinderella.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Àlàyé kí ló wá fún ọ? Talele, talele.
Ó ya wèrè.
Kí lorúkọ tiẹ̀? Talele.
Ilẹ̀ BIG ni ẹni.
Yóò lọ ti wà. Kí ló ń ṣe àbàtà wa làwọn wà yìí? Àbálágbà àti bí ló ń kí.
Aláyé wa farabalẹ̀, kí ló ṣe ẹ gangan náà? Níwájú ta ló ti ń kí ló ti ń dun? Kí ló ṣe ẹ? Ó owó jọ òun tó ń bá sọ̀rọ̀ ni. Òun á lọ dùn lọ ṣe bí wúfà. Tó bá lọ bú jù wá bẹ́ẹ̀ o. Ó ṣe ògbé rédíò mi ni tó fi ń dún báyìí. Tó bá ti fẹ́ rojọ́ kó pe customer care, wọn náà máa ráyè dẹ́ lóhùn. Kí ló ṣe ẹ́? O ti fásì jowó lọ o. Tẹ́lẹ̀ bá wà nílé ayé tó bá fásì jowó lọ, ó ń lọ kú nìyẹn o. Kí ló ṣe é gangan?
Àwọn ìbò ìṣẹ̀lẹ̀ tó wọ́n ìbá wọlé síbi àmàjọ wọlé ni.
Ọ̀gá kí ló ń ṣe ẹ̀?
Àlàyé mi kí ló ń ṣàlàyé ló ṣe ẹ̀ gbàgbé bó ìṣẹ̀lẹ̀ lẹ́fẹ̀ẹ́ kú níṣẹ́ méjì lẹ́fẹ̀ẹ́ kú síbí báyìí ni.
Ọ̀gá bára balẹ̀ kí ló ṣe bọ̀? Kí ló ṣe ẹ̀?
Ẹ̀fílẹ̀ má bàa pariwo. Ṣé mo fẹ́ gbowó ni èèyàn?
Gbàgbé bó ìṣẹ̀lẹ̀ mówó fáwa.
Ẹ kò sí wèrè balẹ̀ ṣe ń lọ yìí náà. Dágbére fún ara ilé, o lè má padà wálé bọ̀rọ̀.
Ọlọ́run. RIP straight.
Èèyàn ló wà ní mòbútúárì kí ló ṣe ẹ́?
Let's go there.
RIP straight.
Mẹ́ò dey go, mẹ́ò dey go.
Ẹja lọ.
Oya.
Kò ṣeré. Báyìí sọ̀rọ̀ lọ ṣagídí. Wàá má fọ oríta tiwa láwà. Wàá mọ̀ ọ́ ṣe wọ́n fẹ́ tán, ó dà kó lè òpè.
Ẹ kò sí wàhálà.
Ó ṣe ju kí ni lọ.
Yẹ aláìṣẹ́ ní ìdí àdírẹ́sì kan ni.
Are you a soldier man?
Sójà máa bí tí báwo ẹ̀ hàn pé bí àbàbà bàbá mi ṣe sójà rè èmi ò mọ̀ pa ẹ̀ bọ̀.
Ó yà mí lẹ́nu.
Àdúgbò làá wà, á kàn fi style.
Na we dey here.
Àbí báwọn ọmọ mi.
Na we get am.
Òye yín.
Ọlọ́run. Na we get am ọ̀gá.
Àtijọ́ sọ̀rọ̀ náà, aná ní ṣe bẹ́ẹ̀ mọ̀. Ó yẹ kẹ́ ti understand wa now. Okay, náà sọ̀rọ̀ grandma, ṣé bá ṣe máa dọ́dọ̀ grandma lélẹ́yìn? Ẹ wọ́n wọn náà pẹ̀lú àǹkọ̀ lọ́wọ́.
Oh, no problem. No problem. Tí ẹ bá dọ̀dọ̀ grandma, máa ní kí òun park very well tí àwọn ará àdúgbò òfin ní rí yín. Ṣùgbọ́n wípé kí wọ́n á yọ handcuff lọ́wọ́ yín, kẹ wá lọ kẹ tún sá mọ́ mi lọ́wọ́, I won't do just that.
Daddy Alisa now. Ìta bá wá dé àdúgbò grandma ń sìn. Ẹ ṣé bá ṣe máa bọ́ọ̀lẹ̀ lélẹ́yìn ni? Ṣé wọ́n ládùúgbò ni màá rò pé ṣé àjálè ni?
Shut up, my friend. Mo ní wọn ò ní rí ẹ. Ṣebí mi ni mo máa ní kó park very well. Ọ̀dọ̀ grandma là ń lọ. Ẹ̀yin mọ̀ bẹ́ẹ̀ lẹ́ ń hùwàkiwà, lẹ́ ń ṣòṣì, lẹ́ ń ṣò. So ojúlẹ̀ tì yín.
Okay, Daddy, please, I don't want to go, please.
Shut up! You don't want to go where?
Mo lè máa ń bá wọn sọ̀rọ̀.
You don't want to go where?
Mo rò pé ń ṣe èrè ọ̀rọ̀ wo lẹ́ ń bá wa sọ.
Ìwọ move jàre. Ah, you're not moving here.
Bọ́dà Saka, orí ti dàrú sá.
Can you imagine?
Ilé ìtòrí ẹ̀ pé o ti stubborn jù. Very, very stubborn.
So stubborn, ẹ̀yin lẹ bí.
Okay.
Ẹ wo daddy ẹ gbójú o, ẹ gbójú o.
Ìwọ, can you imagine?
Will you shut up? You daddy ẹ gbójú.
Ṣé language tí mo fi kọ́ ọmọ mi nìyẹn? Daddy ẹ̀ gbójú. Ṣé ọmọ tó kàwé ó gbọ́dọ̀ máa sọ daddy ẹ̀ gbójú?
Okay, daddy, I'm sorry. Ẹ má bínú, ẹ sọ júnù.
Ọlọ́pàá ṣé kẹ́kẹ́ ti máa fọ́ etí ẹ̀ kẹ́ máa fọ́ etí ẹ̀ bí tó wà yẹn.
Mo kàn ń wo ṣe fún mi.
Ẹ̀dọ́ ẹni sùúrù. Ṣe rí ohun tó ń dùn mí lọ́kàn kò yé yín o, kò yé yín rárá. Kí mi gbójú.
Mo tún wá ní ṣé gbójú is right language. Ó ní kí n sọjú nù. Ah, oh God.
Okay, Daddy, please, we're sorry. Please, Daddy, please.
Okay, daddy, daddy, ẹ má bínú. Mo wá ti kọjá lè girama náà.
Àti kọjá lè Ọ̀nà bòmí mo fẹ́ gbà kẹ́ get out.
Ṣé lè gbọ́dọ̀ yín wọlé?
Move, my friend. Ọ̀nà bòmí mo fẹ́ gbà, ilé girama ni mo ń gbé yín lọ.
Ó dà pé ọlọ́pàá ẹ wá ẹ fúnra yín bẹ́ẹ̀ ni o. Uniform bẹ́ẹ̀ wọ̀ ni o. Kí ló kọ́ ìpẹ́ lọ́rọ̀ family wá sí?
If I slap you.
Slap. Ẹ tún kí n sílẹ̀ àwọn àna, bàbá mi máa nà yín bàjẹ́.
Màá nù ẹbí kò fún
Tí wọ́n bá sọ òṣèrò sí ẹ, kó gbá wọn lójú bí kúkú ni. Kó nà wọ́n bí kúkú.
I'm going to deal with
Bàbá mi á nà ẹ̀, bó jẹ́ kó tú wa sílẹ̀, bàbá mi máa nà ẹ́ gan. Máa nà ẹ́. Ẹ délé girama. Daddy, oníbọ̀nà lọ.
Ọmọ àlè lọ́mọ làwọn ọmọ.
Màá jọ wọn lójú. Daddy, màá jọ yín lójú, màá bójú yín jẹ.
Gbẹ́dẹ̀ sọ̀hún, ojú tó ti bàjẹ́ already. Ojú wo, ojú gidi wo ló wà níta tí wọ́n fẹ́ fi tún mi ṣe báyìí? Lẹ́yìn tẹ́ ti bà ojú mi jẹ́.
Ó sì tún sọ̀rọ̀.
Daddy.
Ọ̀gbìn dẹ́rẹ́bà ṣé ọgbọ́n ṣe ọgbọ́n ṣe kàtàkàtà? Ó fẹ́ ṣe kàtàkàtà dé kàtà, ó fẹ́ ṣe kàtàkàtà dé kàtà, àbí?
Ẹ̀yin ọmọ lásán yìí, mo ní kẹ́ bọ́lẹ̀. Ọlọ́pàá dúró síbẹ̀ yẹn. Ṣé lórí yóò pé? Ẹ bọ́lá. Ó yẹ bọ́ sílẹ̀.
Ẹ ó sì pé ọ̀dọ̀ girama lẹ̀ kó wa lọ.
Forget the grammar.
Sọ́dọ̀ àfà sílẹ̀ ẹ̀mẹ́ wọlé jọ ọmọ ẹ̀mẹ́ wọlé ọmọ.
Ẹ bọ́lá. Ẹ bọ́ nílé lọ.
Daddy, máa wojú yín o.
Wèrè ọlọ́pàá ni, wèrè ọlọ́pàá ni, wèrè ọlọ́pàá ni.
Daddy.
Mo ní kọ́ lẹ́wọ̀n sínú rẹ̀ àwọn wèrè.
Wọ́n tuntun kọ́ wọn dé o.
Ẹ wọ́n ní kẹ́ lọ. Ẹbí pẹ̀lú yín, irú ọlọ́pàá ẹ dúró síbẹ̀. Tí ẹ bá ṣe òṣì òṣì àṣẹ yín, èmi mo bá yín sọ bẹ́ẹ̀.
Salaam alaikum.
Ẹ ṣe ẹ wò ó, ọ̀rọ̀ yín ò yé mi o. Torí pé àwọn ọmọ yìí bí wọ́n ṣe kúrò ń bímọ yín lọ́wọ́ tán sámọ yín lọ́wọ́ kò yé mi. Ẹ wò ó, ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ̀yin ọmọ yìí, ẹ má pa mí, ẹ má pa mí ni mo ṣe mú wọn wá bí. Ṣùgbọ́n nísìnyí ó ti di ọmọ yìí má parẹ́. Wọ́n ti di ọmọ yìí má parẹ́ nítorí pé ṣé rí gbogbo tó bá kọ̀ ní ìsìn ni mo fẹ́ fún un.
Ẹ ṣé kò lọ pa wá ni? Kò lọ pa wá ni?
Tó bá tí bá sọ̀rọ̀ tó bá tún sọ̀rọ̀.
Ẹ lọ kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ wá, ẹ lọ kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ wá. Àfa wa.
Ẹ dúró, ẹ dúró àfa.
Naam, naam.
Ẹ̀yin náà disappoint me.
Mo mọ̀.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ láyé àtijọ́ tí ọmọ bá ya ìpáǹlẹ̀ bí àwọn idiot, àwọn àfáà la máa ń kó wọn wá fún, tí wọ́n dẹ̀ máa ń yí padà, tí ẹ máa fi ẹ̀kọ́ Ọlọ́run gbọ́ wọn tó dẹ̀ máa ń yí padà. But how báwo lẹ ṣe possible kí wọ́n sá mọ́ yín lọ́wọ́ kò tí ì yé mi.
Ẹ àfà, ẹ má làágùn jìnnà. Ẹ ti rán olófòfó ń sẹ́ ẹsẹ̀ wọn sẹ̀ náà tí wọ́n fi sá lọ tẹ́lẹ̀.
Tọ́ba bí ìdá ẹ súnmọ́ mi.
Ẹ wọ́n sẹ́
Tọ́ba bí ìdá ẹ súnmọ́ mi.
ọrùn ọrùn. Àwọn
Daddy, mo ti change.
Ẹ ti kú lónìí ná, ẹ̀yin jí owó mi. About 100,000 mi wọ́n jí lọ. Àwọn ọmọ kìíní burúkú yìí.
Ẹ̀yin jọ̀mọ́ ẹ̀ máa gbà mí kẹ̀. 5,000 la kó o. A lè fún àwọn ọmọdé ké 1,000 mẹ́. Ah, ẹ̀ lè tún parọ́.
Ṣẹ́rí, ìṣẹ́ ló ń jẹ́ kéèyàn máa ro 100,000. Mi ò rò sí yín o, but ìṣẹ́ ló ń jẹ́ kéèyàn máa ro 100,000. Wọ́n ti ń gbé 10 million.
Lọ́dọ̀ yín. Yéé, mo kú o.
Ẹ para yín torí owó mi ni, bọ́wọ́ mi náà gbé.
Àfọ̀ lẹ́ni tí ó sanwó oṣù fún. Àwọn ìjọba, àwọn ọba ní ẹ̀ ń sanwó fún fa. Kò sẹ́ni tí ń sanwó oṣù fún àfà. Níta bá ṣe lájẹ, ẹ̀yin wá gbọ́n dẹ́dẹ́ 100,000. Ayé yín bàjẹ́ lọ, tí yín ó ta ni.
Ṣéwù.
Náà.
Ẹ jẹ́ ìrẹ́kọ́ abẹ́fẹ́lẹ́ wa ká fá ẹ̀rí wọn.
Ó dà bá ẹ lọ kó wa. Ayé yín ta. Ẹ wò.
Ẹ lọ máa Ẹ lọ máa bẹ̀ wá.
Á yanjú gbogbo rẹ̀.
Daddy, mo ti change. Daddy, mo ti change.
Ẹ àfà, ẹ wo, ẹ má farun orí nìkan, ó lè dangerous. Ṣé ní gbogbo ibi tí irun bá wà látòrí títí dé gbogbo ẹsẹ̀ wọn, ibikíbi kẹfà kó.
Èmi ó ṣe yín o.
Ẹ ṣe bẹ́ẹ̀.
Ẹ máa lọ, èmi ó ṣe yín. Èmi ó ṣe yín.
Ọlọ́pàá.
Ọlọ́pàá.
Ọlọ́pàá tí ọkọ̀.
Daddy, daddy, mo ti change. Daddy, mo ti
Are you stupid? Are you stupid?
Ẹ sáà jẹ́ kó ẹ
Ó máa wà mí for 15 years.
Ó dáa báwọn.
Èmi mo bẹ sọ bẹ́ẹ̀. Ẹ̀yin idiot méjèèjì.
Akàtàlíkà.
Ẹ máa wà mí for 15 years.
Mama alẹ́kùn ọ̀fà.
Naam.
Àmọ́ ní táwọn ajé àbọ̀ wá yìí, aráàmù ní ẹ̀yìn gbogbo bẹ̀rẹ̀ sí fọwọ́ tẹ̀.
Ẹyin. Ṣe ẹ gbádùn sára yín yá? Nígbà wọn jẹ owó mi jò ní ebè jọ lọ́nà ni.
Ẹ fà.
Ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀, ẹsẹ̀ tí a ti sẹ̀mí ní jòrò rẹ̀ náà.
Ẹ̀rọ tó dúró yìí, pàtó márùn-ún lu wọn.
Ẹ má ṣe à, ẹ má ṣe à, olórí burúkú.
Àbá kó má pa wọn o.
Ẹ náà.
Ṣé rí tí ẹ bá rí tí ó gbọ́ sókè báyìí? Kẹ ẹ wá ọlọ́lá.
Á ti ẹ̀ gé ni.
Ẹ wá ọlọ́lá. Kẹ ẹ so ṣé ìdìbò kẹ ẹ so mọ́ lọ́rùn. Kẹ ẹ lọ jù sọ́sà.
Ẹ má lọ, ẹ má lọ sí, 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 ẹ má lọ sí.
Ẹbí. Ẹ lọ. Move.
Ẹ wò, ẹ wò, àti túnìsà, ẹ má lọ sí, àti ẹ
Zẹ́ ìsìkà ayé wo oṣù. Ẹ sọ.
Ẹ délé gbọ́, ẹ délé gbọ́.
Ìwọ ní ó pa àwọn márùn-ún tẹ́jọ pín wò mí náà ń jó ni àbí bẹ́ẹ̀ kọ́. Ẹ má sọ. Mọ́kà bẹ̀rẹ̀ wá, mọ́kà bẹ̀rẹ̀ wá, kọ́kọ́ gbọ́dọ̀. Ló fún yín, orí yín ti burú. Ìwọ kó wà fámi. Kó wà fámi. Ẹ̀yin, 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 ọjà ẹ̀yin.
Èmi ni mo ní kí Máyọ̀wá máa ti lọ sí school ni mo fẹ́ sọ nǹkan kan lójú ẹ̀, nítorí pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ó ń bọ̀ ń bọ̀ àwọn ládẹ́rẹ́ mi ò dẹ̀ ní lajú mi ńlẹ̀ kí tàlùbọ̀ tó kó wọ̀. Àwọn tàlùbọ̀ ti bí tó kó wọ̀ tẹ́lẹ̀, mi ò tún nígbà kí mi tún kó wọ̀. Bí ó ṣe lórí ọmọ ẹ̀yìn, ó wá sílé fún vacation. Látìgbà tó ti délé ni mo sọ pé irun tó gbé bọ̀ láti school mi ò like ẹ̀. Àwọn cultist nǹkan nǹkan náà máa ń ṣe irun báyìí. Ó ń padà sí school nísìn, àtún ti sanwó iléèwé àti kówó lẹ̀ àti ṣe oríṣiríṣi. Wọn ń tọ́ mi ń gbé lọ. Ṣé bó ṣe wà tó bá dé school ṣe ó look responsible like this? Bá sọ̀rọ̀ níbi tí ọmọ ẹ̀dá ti ń gbọ́ ọ̀rọ̀ ní kò tí bá sọ.
Yáyọ̀, nípa àwọn tó gbé sórí kí ni mo sọ fún ọ? Ó kàn jẹ́ kí n gbọ́ràn ẹ̀.
Ẹ má bínú, mo máa lọ.
Ah, kí ló ṣẹlẹ̀? O ò lọ bí iṣẹ́ mọ́ ni.
Actually, mo ti dé ibi iṣẹ́. Mo kọ̀ wá rántí nǹkan kan ló jẹ́ kí n sáré padà.
Ẹ ṣé ò sí?
Yes, Daddy. I have a package for you.
Is that? Ẹ ó yá, yá wo package ẹ.
Let me start by singing Happy birthday to you. Happy birthday to you.
Look at you.
Happy birthday to you, Daddy.
Happy birthday to me, my.
Happy birthday to you.
You can see.
I wish you so much. I wish you long life, a good health, and everything good in life.
Thank you, my daughter. Amen. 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 Sori, o máa ń surprise me all the time. Ipò tí Kúnlé wà nílé, ìwọ ló yẹ kó wà ńbẹ̀. Because you are always on point. Oh, miss ẹ rí.
Daddy, you don't have to thank me. You're a good man. I love you so much.
Ẹjọ́ ta ló ń ṣe báde inú ilé ìta àti ẹ̀rẹ́ ni sọ fún mi rárá.
So wọ́n ṣẹ̀ṣẹ̀ máa sọ fún yín wípé èní ni birthday ọkọ yín.
Ẹ wá wo ẹ̀yin méjèèjì, tẹ́ ẹ bóyá kójú tì yín. Kò sí ọdún tí mo ṣe bẹ́ẹ̀ dé lé tẹ̀yìn ìyàwó mi tẹ́ ẹ rántí rí.
Anyway, nǹkan tí kò fẹ́ kẹ́ mọ̀ ni wípé mo ti bá yín get gift yín. So ẹni tó máa bá mi deliver fún yín tó bá dé, mo kàn máa ń ti gate ẹ̀ ní kọ́ lè ṣílẹ̀kùn fún
That's my daughter. Kò sí wàhálà, tètè máa lọ bí iṣẹ́ ń tiẹ̀.
All right.
Wàá ṣì
Okay, mommy so my daughter.
All right.
All right, take care. Ó dàbọ̀.
Ọmọ rèé, Ọlọ́run á túbọ̀ máa continue láti bless ẹ̀ mọ́.
Kí ni orúkọ tí màmá rẹ ní ẹ ń pè ọ́?
Ṣé mi Sami Scorpion ni wọ́n ń pè mí.
Samuel Scorpion.
Number one ni kò pé méjì ń gbòòrò, ẹ̀yẹ méjì ò ń jàṣà.
Àkekèé ní jẹ́ Scorpion. Orúkọ gidi, orúkọ Samuel nínú Bíbélì, ọmọ gidi ní Samuel, ọmọ rere ní Samuel. Wo kí ni gbogbo ta tó wà lápá yìí?
Ele nǹkan tá a fi ń gbàgbòrò ń sìn ni ẹ̀, nǹkan tá a fi ń ṣègbòrò ni ẹ̀, ọmọ wà ń bẹ̀, ọmọ tí ò bá wà ń bẹ̀ kò lè ní lọ́wọ́. Tattoo ni.
32. Àánú ẹ̀ ṣe mí. Òun láti gbọ́ràn. Ọmọ tóbi bá ń bá sọ̀rọ̀ tí máa ń warùn kí ó fẹ́ kú ni, ó fẹ́ parun ni, Ọlọ́run jẹ́ kó parun o. Now, láti sìn lọ, every Sunday ló gbọ́dọ̀ máa wá sí mọ́tì, wá sí church.
Kí ló dé ṣó le tó bẹ́ẹ̀ ni?
Even Sunday school láàárọ̀ wọn ló máa kọ́ gbọ́dọ̀ lọ.
Èwo lógún àwọn wá sí church láàárọ̀ kùtùkùtù.
A lè máa fún ẹ ní àyè kan tí àwọn ọmọ máa kọ́ ẹ, tí wọn náà máa kọ́ àwọn ọmọ.
Ẹ wò ó, mi rí sí gbẹ̀gìrì lórí rice náà. Ah, èwo ni gbẹ̀gìrì lórí rice náà? Ah, mi gbádùn gbogbo yẹn.
Ara ẹ̀ nìyẹn.
Ah,
Bẹ́ẹ̀ yóò bá wọ wèrè sẹ́yìn gbọ́dọ̀ fi gbẹ̀gìrì jẹ ráìsì.
kí ló dé náà? Ṣé mi mo pa Jésù ni? Ah, kí n ṣe wàá máa wá sí Bible study láàárọ̀ kùtùkùtù, láàárọ̀ kùtùkùtù tí máa wá pẹ̀lú àwọn tèmi ní lúgù mi. Ah, yes sir, kò possible sir, kò
Samuel, Samuel, Samuel.
Pápápá.
possible,
Ládé, ẹ káàsán sà.
Ẹ àlàáfíà fún yín.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ sá máa lọ, kó padà rí mi rọ̀lẹ́.
kò possible o. Mi ò lè, mi ò láì gbogbo orúkọ bẹ́ẹ̀, mi ò lè máa wá sí.
Ẹ wo ṣòkòtò tó wọ̀ tí ó tí ṣòkòtò dé di abirù ilé ayé wò là.
Ẹ má bínú o.
Ẹ jókòó, madam. Pẹ̀lẹ́, àlàáfíà fún yín. Pẹ̀lẹ́. Mi ò rántí ojú yìí.
Àìrántí mi ni èmi ya Kúnlé ni táwọn ọmọ mi ń ṣe pátá tẹ́ni ńlá go káàkiri kí n fi ṣe kéde.
O tẹ́lẹ̀ lè ṣe é.
Mo ní mi lè ṣe tójú ń tì mí láti ṣe.
Ilẹ̀ tí wọ́n ń wá.
Dáàdì, mo tẹ̀ wá ṣe. Mo rìn lọ́nà jíjìn tí mo lọ fi ṣe ni. Nígbà tí mo dẹ̀ bẹ̀rẹ̀, mo ti ṣe orí ọ̀fẹ́ lásán báyìí ló kù báyìí. Báwọn ọmọ ìṣèrí mi títí bí Kúnlé ṣe bẹ̀rẹ̀ ariwo, ìyá wọn ti ya wèrè o, ìyá àbúrò ẹ̀ náà tún lù mí gbé nìyẹn kéré, mọ́mì mọ́mì mọ́mì, ìkan ti gba ago, ìkan ti gba báìbù, wọ́n ṣe jẹ́ pa orí ọ̀fẹ́ yẹn jáwọn jẹ́ rí ṣe.
Ìyá wa ṣe fẹ́ gbọ́ ọ̀tọ̀rọ̀.
Mo fẹ́ gbọ́ sà.
Ọlọ́mọdé aṣọ́rí burúkú.
Àmín, àmín, àmín Jésù.
Jésù á wà pẹ̀lú yín o. Ìpele mẹ́ta lórí burúkú o. Kò tí yẹn súnmọ́ orí burúkú, mídùú orí burúkú, finish orí burúkú ní láti. Bórí burúkú bá ti dé kẹta, finish nù. Ọlọ́mọdé bu aṣọ́rí burúkú. Ẹ ní láti tún ṣe ni o.
Àmín, àmín. Hey, ńlá.
Ṣó ti yé yín? Now advice mo fẹ́ fún yín ni pé tẹ́ bá fẹ́ ṣe léyìí tẹ́ fẹ́ ṣe, ẹ rẹra yín sílẹ̀. Ẹ rẹra yín sílẹ̀ púpọ̀. Kí ló dé? Ìṣòro inú ìṣòro lẹwà pẹ̀lú bó ṣe ń múra yìí. Kí ló ṣẹlẹ̀? Ẹ fẹ́ gba nǹkan lọ́wọ́ Ọlọ́run ni, ẹ jẹ́ kí ẹ tẹ́rí ara yín ba.
Táwọn èèyàn
Àgbàtẹ́ lọ́kọ ní India ẹ̀wọ̀n tẹ́ ẹ sún mọ́rùn náà. Gbogbo àwọn tó lọ́kọ ní China kan wọn ò so yẹn dín dín, yóò ti pọ̀ jù. Ẹ wọ́wọ́ yín. Bàtà lẹ fi lu gbogbo ojú ọ̀nà tẹ́ ń bá bọ̀, ìkílẹ̀ fẹ́ gbà tó bẹ̀. Gbàtẹ́ ẹ kì í ṣẹ̀ṣin, ẹṣin ló ń madam, ẹni sùn sọ̀rọ̀ mi ti yé yín. Ẹ máa tún kí ní ẹ̀ ṣe ni o.
Bọ́ọ̀lù ṣe máa mú aṣọ tó wọ́n tó yẹn fún party títí ẹ̀. Ó tẹ̀ tí wá dà báyìí. Every weekend la fẹ́ máa raṣọ báyìí, àbí? Nígbà tí ẹ bá mú owó tó wọ́n fún nǹkan ní nǹkan, gba èlò lè aṣọ èlò la fẹ́ mú fún tiẹ̀. Quality high gan. Ok, kò sí problem o. Kọ́lọ̀ wà ní báyìí. Ah, ìyẹn náà tiẹ̀ dà bẹ́ẹ̀. At least mi ní tún máa ronú pé mo tún fẹ́ ra another colour of shoe and bag. Mo ní colour tó bá mu. Ẹ mo wà nílé. In fact, mi gan tẹ̀lé wait láti rí aṣọ yẹn pẹ̀lú adúrú owó tẹ́lẹ̀ fẹ́ ra yẹn. Ah, ìyẹn náà pọ̀ díẹ̀ o. No problem, mama expect it. All right, ó ga, ìyá mẹ́tò, ìyá mẹ́tò mẹ́tò. No problem, I'll see you later. All right, love.
Yé! Yé! Orí mi o! Ah! Ah! Orí mi!
Mommy, kí ló Daddy!
Orí mi! Orí mi dàrú. Yé! Yé!
Daddy! Kí ló ṣe lórí?
Ẹ bá mi!
Kí ló ṣe lórí?
Orí mi ni!
Kí ló ṣe?
Mi mọ̀ kan tó ṣe mí.
Mommy!
Orí mi dàrú.
Ṣẹlẹ̀?
Yé!
Mommy,
Màá jẹ́wọ́, màá jẹ́wọ́, ẹ jẹ́ kí n jẹ́wọ́.
Kí ló ṣe?
Ẹ jẹ́ kí n jẹ́wọ́. Ah! Orí mi o!
Jẹ́wọ́ kí ni? Kí ló ṣe báyìí?
Ẹ jẹ́ kí n jẹ́wọ́ sẹ́. Yé! Mo dárò.
Kí lẹjọ́ ń sọ tẹ́lẹ̀?
èmi àti wọn àjọsọ anything. I was on the phone. All of a sudden, wọ́n bẹ̀rẹ̀ sí pariwo and I don't know. Mommy, stop it!
Arówólò, Kúnlé, Kúnlé àtàbọ̀ pé èmi mo bá yẹ wọn jẹ́. Èmi mo sọ kádàrá ọ̀dà sí dáradára.
Ìwọ, ìwọ.
Màá jẹ́wọ́.
Mommy, stop saying this. Kí lẹ mean?
Ẹ kì í jẹ́wọ́, màá jẹ́wọ́. Yé! Ṣùbọ̀mí, Ṣùbọ̀mí àti Máyọ̀wá kì í ṣọmọ ẹ̀, kì í ṣọmọ ẹ̀, kì í ṣọmọ ẹ̀, kì í ṣọmọ ẹ̀.
Mommy! Yeah.
Orí mi o, orí mi o.
Mommy.
Yẹ ẹ kì í ṣọmọ ẹ̀, ẹ kì í ṣọmọ ẹ̀. Mo ti nà orí mi, orí mi, orí mi, orí mi. Ẹbí sílẹ̀, ẹbí sílẹ̀, ẹbí sílẹ̀.
So, ó gbé ọmọ àlè wá sílẹ̀ mi.
Mommy, stop this, stop this, stop this.
Kí ló dé tó o fi báyé jẹ́ fọ́nà jẹ́ báyìí? So èèyàn burúkú ni ẹ. Ẹ ah! Tí èèyàn bá máa wá èṣù tí ó bá máa rí ìwọ máa ní. It's okay. Wo, you know what?
Ẹbí sílẹ̀, ẹbí sílẹ̀, ẹbí sílẹ̀, ẹbí sílẹ̀.
Lọ pe driver wa. Èmi á lọ gbé dànù ni.
Yẹ ẹ bá mi, ẹ bá mi.
Mi ò ní gbé lọ sẹ́yìn.
Ẹ orí mi.
Sit down here. Mo máa lọ. Call the driver for me.
Yẹ ẹ Orí mi, orí mi, orí mi, orí mi, orí mi, orí mi, ẹ orí mi, orí mi fà.
Call the driver. Máa Gbé ẹ lọ dànù ni. Ìwọ bá ọmọ àlè wá sílé mi. Ọkọ ọmọ àlè wá sílé mi. Èèyàn burúkú ayé àtọ̀run ni ẹ.
Ẹ fẹ́ràn jẹ̀kọ́, ẹlẹ́gùsí lè jẹ̀kọ́ o. Ẹ fẹ́ràn jẹ̀kọ́, ẹlẹ́gùsí lè jẹ̀kọ́. Ẹ fẹ́ràn jẹ̀kọ́ o. Ẹlẹ́gùsí lè jẹ̀kọ́. Ẹ fẹ́ràn jẹ̀kọ́. Ẹlẹ́gùsí lè jẹ̀kọ́. Ẹ fẹ́ràn jẹ̀kọ́ o. Ẹlẹ́gùsí lè jẹ̀kọ́. Ẹlẹ́gùsí lè yànkọ́. Ẹ fẹ́ràn jẹ̀kọ́ o. Ẹlẹ́gùsí lè yànkọ́.
Fúfú ẹlẹ́wàá dé o. Onífùfù yín tó kó dé o. Fùfú ẹlẹ́hà dé o. Onífùfù yín dé o. Fùfú ẹlẹ́hà dé o. Onífùfù dé o. Fùfú ẹlẹ́hà dé o. Ẹ̀rà fùfú lẹ́yìn mà. Onífùfù yín dé o. Fùfú ẹlẹ́hà dé o. Ẹ wo, ẹ kì í sáré jà yín tán. Ṣẹ́rí fùfú tí mo gbé wálé ni. Ó ro ẹlẹ́hà rò tán ni o.
Ẹ sọ pé Ọlọ́run.
Ó bẹ́lẹ̀ ibi. Ṣẹ́rí bí mo ṣe ń bọ̀. Ẹ má kẹ́lẹ́ àmọ́ mo ti mú méjì ń bẹ̀. Mo ti fi ṣán ẹja jẹ.
Ẹ wo, ẹ fún mi ní fùfú ₦100.
Ẹ ràjò ní 100 naira lọ ni.
₦100 ni o.
Ẹ rà púpọ̀ lé. Kò séèyàn lé ni.
Kò sí òde gbogbo èèyàn ti dábùrà. Ṣé kò sí lálọ́ ni?
Mo ní ìbúra mo fún yín lálọ́ lánàá.
Kódà kẹ́ máa kó fùfú èèyàn lọ́wọ́ báyìí.
Ẹ wo, ṣé ẹ lájẹ ṣe àtúrà ìṣẹ́wọ́ látàárọ̀ o.
Àjẹpọ̀ àjẹbùgbàjẹ.
Àjẹ́ wà lára yín báyìí.
Ṣé àjẹbùgbàjẹ bí? Kẹ́ máa gbé
Ẹ bá rí ọwọ́ ní òṣèwọ́ ajé.
Báwo lẹ ṣe mọ̀? Jẹ́jẹ́ o.
Onífùfù yín dé o.
Ẹ máa ta o.
Ẹ ra fùfú ẹlẹ́yà. Kẹ́ẹ̀fì ṣẹ́fọ̀ jẹ́ o. Onífùfù yín dé o. Ẹ ra fùfú o.
Kú ìjókòó.
Ẹ ṣeun àfa.
Ẹ sì fọkàn yín balẹ̀, wọ́n fẹ́ẹ́ dé.
Ọlọ́run lọ ìyá.
Látòórọ̀ tẹ́ ẹ ti dé yìí, ẹ sì fi nǹkan kan sẹ́nu bó ṣe tì. Mo sì ń sọ fún yín látòórọ̀ pé ẹ̀kọ́ ń bẹ ńlé àtẹ̀fọ́ tí wọ́n rẹ́pọ̀n mọ́ sí ayílédé gan. Tẹ́ ẹ bá mú yín, tẹ́ ẹ bá fi kó nǹkan, tẹ́ ẹ fi kátà mi sẹ́nu, àwọn àfa àwọn olóúnjẹ méjì jẹ́ ẹ̀kọ́ àtẹ̀fọ́ lọ.
Àfà, ẹ lè mọ bínú wa ṣe dùn tó pẹ̀lú gbogbo mọ̀nàfìkì tó wà nú àwọn ọmọ yìí, ẹ sì yọ kúrò. Ọlọ́run sì ṣayé wọn dáadáa.
Alhamdulilayi, Allahu akbar.
Ìyẹn tó yóò wá ojú jẹ lọ. Ẹ ṣe àfà.
Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n bàbá wa, ebi ẹ ṣe ń náwó sí mi, wàrà fana ò mọ̀ kánà líyà, òkè òkè lọ́wọ́ yín ò mọ̀ ọ lọ.
Àmín, àmín, àmín.
Ṣùgbọ́n ẹsẹ̀ yẹ láwọn ibì kan ẹ̀yìn. Níjọ́ kìíní àná tẹ́ ẹ mélèé wá, ibi ni mo ti kọ́kọ́ rí tí wọ́n kọ nóòtì síbi nǹkan. Èmi rò pé téèyàn bá nóòtìsì nǹkan ní nóòtì. Nígbà mo wá tún rí nóòtì tí mo tún rẹ́ ta wájú rẹ̀, ẹ̀rọ Ọlọ́run bá mi. Mo wá ń wò pé wọ́n tún ní mi ti jáde. iPhone 6 ni wọ́n kọ iPhone 6. Mo wá wò pé kí ló dé tí ẹ̀ náwó eléyìí ń sí mi mọ́.
Èmi ò mọ̀ pé ẹ̀yin àfà náà.
Àwọn àbá dá nǹkan tó dáa mọ̀. Ọ̀dọ̀ wa lẹ́ẹ̀tì bọ́mọ pupa rẹ́kẹ́tẹ́. Ọlá pé ń gbọ́dọ̀ sójú ẹlẹ́hàá ni ẹ̀ bá dá nǹkan mọ̀.
Ẹ ṣe wá rí ti iPhone 6 tẹ sọ̀hún.
Kì í ṣe iPhone 6 lásán, ó tún ní kinní kan wájú bíi plus báyìí, bíi kí wọ́n àmì àròpọ̀ iPhone 6 wọ́n wá fàmì àròpọ̀ sí.
Àfà, ẹ tún fẹ́ iPhone 6 plus.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kò sí wàhálà, máa fi ránṣẹ́ sí yín.
Àwọn náà.
How are you there?
Bá
How are you?
Ẹ sọ ẹ jọ́ mẹ́ta mọ́ mi.
Ṣé wàá okay?
ẹ rí i pé àfi mùgbẹ̀mùgbẹ̀ bí ẹ̀fọ́ etídò, ara wọn ti sílé.
Ẹ ṣeun àfà.
Kún fáyà kúnnù, ó ti jọba nú ọkàn wọn.
Ẹ ṣe àfà.
But daddy, ẹ sọ pé ń bọ̀ wá wò wá.
Wọ́n ti bẹ́ mi sọ̀rọ̀, ẹ fọkàn balẹ̀.
Àwọn ọmọ ẹ ti dánmọ́ dáadáa báyìí. Ẹ àfà, iṣẹ́ rí gbogbo àwọn aṣọ tí tàbá àwọn ẹrù wọn. Ẹ má wọrí, ẹ jẹ́ kí wọ́n tẹ̀lé wa báyìí.
Àwọn tí wọ́n bá ní ìdẹ ẹ fún wọn.
Daddy, ẹ wo, ẹ bá fi wálẹ̀ bí ká parí kí wa tán bíbá iná ká tó máa bọ̀ wá sèkó.
Ẹ wò ó, kèsì ẹni tí kàkéwù tán láyé, àwọn bàbá wa gan tí wọ́n ti lọ jẹ́ pé Ọlọ́run wọn kàkéwù tán láyé. Ìgbà ẹ bá délé lẹ́yìn náà tún mọ́ lò yóò tún mọ́ yé yín sí ẹ.
Sàlámù alẹ́kùn.
Naam.
Ẹ ṣe kí mi tẹ̀lé wọn lọ sí Èkó kí n máa lọ kọ́ wọn ní kí wọn tó kù. Kí n tẹ̀lé wọn lè kó kí n máa kọ́ wọn ní kí wọn tó kù tí wọ́n kéwọn.
Ẹgbẹ́nu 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 sí dáadáa, ẹ má tẹ̀lé wọn lọ, ẹ lè ráyè simply because sẹ́lẹ̀ àní kí ní kó máa kiri ẹ̀kọ́ ni. Ẹ wo, ẹ má jẹ́ kí n tàn yín jẹ, ìwọ ló mọ kiri ẹ̀kọ́ àfa kàmọ́lì, torí pé òkùnkùn níṣẹ́ kankan tó ń ṣe fún mi náà níta bá ní ọ̀hàn túnú níṣẹ́ ló mú tàdá ló dànù omi ló mú kíní kálámù wá fún mi ló ti hàn tún láì hàn kankan, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ká ọ ni. Ìwọ ló mọ kiri ẹ̀kọ́, ẹ má sọ̀rọ̀ gidi lọ́n tí yóò jẹ.
Ẹ àfa, èmi tí ẹ máa arrange àfa tí ó tún máa kọ́ wọn dáadáa lẹ́kọ̀ọ́, kò sí wàhálà.
Afa Kamọ́, ẹ̀yin kọ́ aṣọ mi kẹ́ máa wọ̀.
Ọlọ́run mọ̀ sí yín bẹ́ẹ̀. Wọ́n yìí kọ́ nǹkan sọ́mọ àfa lọ́rùn, àfa ni ẹ máa kọ́ nǹkan sí lọ́rùn, àfa ni wọ́n mọ bí ó ṣe pín. Èmi àti Kúnlé, àfa Kúnlé agadọ́gba eléyìí ń ga bákan náà tó dágbó mọ́.
Àfà, God bless you.
Ẹ ṣeun gan ni, sàlámù àlékún, sàlámù àlékún, sàlámù àlékún, ìyá wa ẹ̀rọ aláìjẹ ẹ̀yẹ ń sìn.
Àfà.
Àfa Kúnlé.
Dúpẹ́ fọlọ́run.
Afa àgbà,
Náà
ẹ pè kẹ́lẹ́ yà.
ẹlẹ́yà ó gbọ́nú ilé.
Then mo ní mo fẹ́ fún yín lówó kan. Kò sí wàhálà.
Mọ̀ sónú ilé tẹ́ ń gẹ̀yìn kì í tẹ́ mọ̀ tẹ̀lé àti olùpẹ̀ yà wò. Àwọn gan.
Ẹ ṣí mọ́tò ẹ̀
Ẹ rọra.
ẹ wọ jókòó táwọn ọmọ ẹlẹ́yìn lọ.
Ẹ rọra. Ẹ rọra láì. Bàbá wa ń tẹ̀ sọ pé.
Ẹ wọ́n á fi ránṣẹ́.
Ó dáa, ó dìgbà kan náà o. Mo fọlọ́ọ̀ sí yín, ẹ bà lé láyọ̀. Ó dáa o.